Máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba ìpè òbí.
Báyìí inú ń bí.
Ìwọ ti dárí gbélé yìí o, wàláì fún mi láì sí àlùkùránì. Pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ ìyànú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé òun ti ṣẹ̀yà tó bí ẹlọ́mọ àti kò lọ wádùn náà tó bá wádùn náà.
ALF Yorùbá TV.
Ẹ jẹ́ ká kọ́ fi tapá abẹ́ ńlẹ̀ náà, ń máa padà wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀ kó tó di àsìkò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn ọ̀rọ̀ Ojútáyé tí ìyá Destiny sọ nípa ikú ọmọ rẹ̀, àwọn ojúlùmọ̀ ti tú àṣírí fọ́nrán bí ìyá rẹ̀ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ gbé ọmọ ológo náà tó ń gbé ṣépè kíkankíkan nínú ètò wọn ní ó ṣeé ṣe kó ṣe pọ̀ gan ló mú kí ikú ọmọdé náà kó yá ní wàràǹṣeṣà wá. Ọwọ́ pálábá ọ̀kan lára òṣìṣẹ́ civil defence ìpínlẹ̀ Yobe ti tú báyìí o, pẹ̀lú bá ṣe bá a pẹ̀lú àwọn jàǹdùkú àti àwọn agbébọn tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbófinró ti dènà ìjínigbé kan ní ìpínlẹ̀ Enugu, wọ́n sì ṣekú pa ajínigbé kan láàrin àwọn ènìyàn náà nígbà tí wọ́n gba ìbọn AK-47 kalẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ rẹ̀ náà láti padà sí o. Ìmáàmù àgbà nílùú Ìlọrin ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lẹ́ni ọdún 85 tó lò lókè pẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ní àwọn ò ní fọkàn àwọn olubi ènìyàn balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Báyìí ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ lé àwọn agbésùmọ̀mí kúrò láàyè wọn, tán tún dáná sun ilé àti oúnjẹ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Borno. Kí ètò ààbò ìpínlẹ̀ Kogi kó tún lè gbópọn sí, ìjọba ìpínlẹ̀ náà ti kówó lára ọkọ̀ láti kówó lára ẹ̀rọ dúróònù tí yóò máa ṣàwárí ibùgbé àwọn agbébọn nínú igbó tán farasin kò sí ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ̀kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá lájẹ́ ọba alẹ́ bó ṣe lọ náà làbá dọ́gba mímọ́ ṣe tàwa náà kó àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà lárígbà. Ẹ ṣeun, àmọ́ lóore, ẹ kú àdúró tí gbogbo gbà ẹ̀ ń tẹ́ ẹsẹ̀ darapọ̀ mọ́ wa ní subscribers. Ẹ káàbọ̀ sórí ìkànnì tó ẹkẹ́ ti wà látọjọ́ tó ti pẹ́. Ẹ já mọ̀ ṣe bẹ́ẹ̀ sísọ lójú eégún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ó kọ́ mi ò yí padà o, àyànfẹ́ Elédùmarè òun náà ni. Ẹ jẹ́ ń bọ́ sínú àkòrí ọ̀rọ̀ gangan pàtó láti fi bẹ̀rẹ̀ báyìí. Lẹ́yìn ọ̀rọ̀ Ojútáyé tí ìyá Destiny sọ nípa ikú ọmọ rẹ̀, àwọn ojúlùmọ̀ ti tú àṣírí fọ́nrán bí ìyá náà bó ṣe ń gbé ọmọ ológun ọ̀hún ṣépè kíkankíkan ṣáájú kí ọjọ́ kù rẹ̀ tó tó, nínú tí wọ́n ní ó ṣeé ṣe kó sì pé èpè ọ̀hún òun ló ja ọmọ náà o. Ẹnà tí wípé kò pẹ́ la mú fọ́nrán náà jáde níbi tí ìyá gbajúgbajà olórin tàkasúfèé òní Destiny Boy, ìyá rẹ̀ Saidati Adesina, tó ti ń ṣe àlàyé lójú fọ́nrán wípé n tó ṣokùnfà ikú ọmọ òun ní ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò. Ẹ ti rí àwọn fọ́nrán ọ̀hún ṣáájú àsìkò yìí, àmọ́ báyìí níṣe ni àwọn ènìyàn tó ti tú fọ́nrán míì jáde síta o, níbi tí wọ́n ti ṣe àfihàn bí ìyá olóògbé ọ̀hún Saidati Adesina bí ṣe gbé ọmọ náà, ọmọ ológo ọ̀hún Destiny Boy, bó ṣe ń gbé ṣépè kíkankíkan látàrí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún, èyí tí wọ́n sì sí ní àlẹ́ wípé àwọn èpè tó ń ṣẹ́ yìí ó ṣeé ṣe kó sì pọ̀ nǹkan Elédùmarè ló fi àṣẹ sí tọmọ náà fi ṣe bẹ́ẹ̀ tó fi sanku. Bó ṣe wá léwu kórí, kò sí òbí tí ó fẹ́ kí ọmọ òun kó kúkú òjijì o. Àmójú ọ̀tọ̀ làwọn ènìyàn fi wo ọ̀rọ̀ náà lójú ayélujára, nínú tí wọ́n sì ti ń pe ìyá náà láláìdáa pẹ̀lú bó ṣe léwu kórí tó, kò yẹ kó máa gbé ọmọ bíbí inú rẹ̀ sẹ́ àwọn èpè líle líle yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa ó bá gbé fọ́nrán rẹ̀ wọlé. Àmọ́ ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ọ̀hún léde o, bẹ́ẹ̀ làmọ́ tó yẹ tó ṣẹlẹ̀ láàrin tìyá tọmọ ọ̀hún, èyí tó mú kó máa bínú tó fi ṣẹ́ àdúrà ìpè yìí lórí olóògbé náà. Bó ṣe wá lè wù kórí, á padà máa ṣàfihàn fọ́nrán rẹ̀ tájọ wa máa pẹ̀kẹ́lù nínú comment section.
Bí àwọn olórin ńláńláńlá, bí àwọn màlá, bí àwọn olórin tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan ló kù ló lè mú jẹ lórí èpè. Wọ́n pé wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn, wàláì fún mi láàyè, wàláì fún láì mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ̀ṣọ́ láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ́ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi ní pé tí mo fẹ́ ṣẹ̀yìn ò ní mú ẹ, tó yẹ pé òkú ní òkò mi ló ti jáde. Mo fọ ìgbà dání, mo fọ àtọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́ Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí.
Mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yín lọ́dọ̀ bẹ́ẹ̀ tó Destiny, wàláì tí wọ́n bí láì o tó jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yín pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí.
Báyìí inú bí.
Ìwọ ti dárí gbẹlẹ́ yìí o, wàláì tí wọ́n bí láì sí àlùkùrẹ́ àná. Pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlọ́mọ àti kò lọ wádùn náà. Tó bá wádùn náà yẹ, wàláì tí wọ́n bí láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣóò fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, àṣọ yìí kéde kọ́ ni mo bí yẹ pé wọ́n kí ọmọ gbé àpò ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ ìyáálé ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ, òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ. Ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin ẹni bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìkó ti ṣèyàtọ̀ bẹ̀rẹ̀ tètè bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́dẹ̀ àwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ ti pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókun, àfi tí ẹ bá gbàtẹ́gùn lókun.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára ò, kélédùmarè kó má jẹ́ ká sí inú bí ni o. Ọwọ́ pálábá ọ̀kan lára òṣìṣẹ́ civil defence ìpínlẹ̀ Yobe ti ṣẹ́gi báyìí o, lẹ́yìn tí lẹ́ni tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn jàǹdùkú àti agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní afurasí ọ̀daràn elégbòogi olóró tó tó jẹ́ jàǹdùkú tó sì tún jẹ́ agbébọn, ètò nǹkan wọn kò dín ní 17 tọ́wọ́ ti tẹ̀ báyìí. Nínú wọn sì ni wọ́n ti fi páńpẹ́ òfin mú ọ̀kan lára wọn àjọ civil defence, ẹ̀ṣọ́ ara ẹni làbòlú, ètò pé orúkọ rẹ̀ ní Muhammad Bil Kolo, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ní agbègbè tó pè ní Saman Tudu ní Damaturu tí ń ṣe olúlu ìpínlẹ̀ Yobe. Nínú àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé láti lè rí dájú pé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ náà ló jẹ́ káwọn ta mọ́ra tó sì ń wọ kọ̀rọ̀kọ́ndù ibi táwọn oníṣẹ́ láabi tó fi ṣe ibùba wọn. Nígbà tí wọ́n dé ibi tí ọwọ́ ti bá àwọn ènìyàn yìí, ìyàlẹ́nu ló jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ní arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Muhammadu yìí ló jẹ́ òṣìṣẹ́ civil defence tó sì bó náà pẹ̀lú àwọn ènìyàn burúkú náà, léyìí tí wọ́n ní wọ́n bá ohun ìjà olóró bíi ìbọn, ọ̀bẹ, igbó àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì tó fi mọ́ egbògi olóró líle tó bá lọ́wọ́ wọn. Èyí wáyé lánàá, ọjọ́ 18 oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan déédéé aago 7 àṣálẹ́ ó kọjá 20 ìṣẹ́jú. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá làwọn yóò kó àwọn ènìyàn náà lọ sí ilé ẹjọ́ o. Ẹni tó bá sì ti jẹ̀bi ẹ̀sùn, wọ́n ṣe bẹ́ẹ̀ fi ìdájọ́ tó tọ́ àtèyí tó yẹ wọ́n fi jẹ́. Àwọn agbófinró ti dènà ìjínigbé kan ní ìpínlẹ̀ Enugu, wọ́n sì ṣekú pa ajínigbé kan nígbà tó tún gba ìbọn AK-47 kalẹ̀ lọ́wọ́ wọn. Ní òpópónà Àdáni sí Nsukka tí ń ṣe agbègbè Ngene Ukwu ní ìpínlẹ̀ Enugu nìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 18 oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 6 ìdájí náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu, Daniel Ndukwe, ó fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà jáde láti inú igbó tó sì dá ọkọ̀ lọ́nà ìtàn gbìyànjú láti jí àwọn arìnrìn-àjò gbé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó wà ní pàtírò lásìkò ọ̀hún làwọn náà dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún o. Ní kété tó fojú ka àwọn ọlọ́pàá náà ṣínà ìbọn bolẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà dọ̀dọ̀ yọ, wọ́n bá ṣe bẹ́ẹ̀ ta mọ́ra, wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí nínú tí wọ́n sì ṣekú pa ọ̀kan lára wọn. Àwọn tó kù náà ni wọ́n fara gbá ọta àbọn kó tó di pé wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ tèfètèfè. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu wá gba àwọn olùgbé inú ìpínlẹ̀ ọ̀hún nímọ̀ràn wípé ẹ̀yà ikọ̀ ojú ni alákànfin sọrí, tí ẹ bá rí ẹnikẹ́ni pẹ̀lú ọgbẹ́ lára, ọgbẹ́ ọta ìbọn lára, ẹ má da ìbọn, ẹ má dè mọ́ra o, ẹ tètè fi gbé ta, torí ó ṣeé ṣe kó jáwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ náà ló tún gba àwọn olùtọ́jú aláìsàn ní ilé ìwòsàn ní ìmọ̀ràn wípé tí ẹ bá rí ẹnikẹ́ni tó gbé ọgbẹ́ ọta ìbọn wá sí ọ̀dọ̀ yín, ẹ rí dájú wípé ẹ fi tó àwọn agbófinró létí, ó lè jẹ́ ọ̀daràn tí wọ́n sá lọ lákàtà wọn lásìkò tí wọ́n dojú ìjà kọra wọn. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ rẹ̀ náà láàsì padà sí. Ìmáàmù àgbà nílùú Ìlọrin ti jáde láyé báyìí o, lẹ́ni ọdún 75 tó lò lókè pẹ̀. Inú ìrònú ńlá làwọn olùgbé inú ìlú Ìlọrin wà báyìí, pàtàkì jùlọ àwọn mùsùlùmí tán bẹ ní ìlú Ìlọrin náà, lórí ìpapòdà ìmáàmù àgbà nínú ìlú ọ̀hún, ìyún Ìmáàmù Sheikh Bashir Soliu, ẹni tó jáde láyé lówùúrọ̀ òní tí í ṣe ọjọ́ 19 oṣù kínní ọdún tá a wà yìí, lẹ́ni ọdún 85 tó ti lò ní èké pẹ̀. Ìmáàmù àgbà ọ̀hún òun ló ṣe dédé ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá tí wọn yóò jẹ́ nílùú Ìlọrin láti ọdún 1983. Wọ́n sì ní ìmáàmù náà ló ti wà lórí àléfà, etí òǹkà ọdún tí ìmáàmù àgbà ọ̀hún lò lórí àléfà tí kò dín ní 40 ọdún gbáko, tí kó tó di wípé Ọlọ́run ọba àlá ó.
Pe ìmáàmù sọ́dọ̀, wọ́n máa kéde bí ètò ìsìnkú ìmáàmù àgbà ọ̀hún yóò ṣe lọ láìpẹ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ní àwọn oníṣẹ́ láabi òní ní ìfàyàbalẹ̀ ọ̀bẹ́ lọ́kàn olubi wọn kò ní balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báyìí ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ lé àwọn agbésùmọ̀mí kúrò láàyè wọn tí wọ́n tó dáná sunlé wọn àti oúnjẹ wọn ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá ṣe ti múròyìn náà wá lóòrọ̀ yìí ṣáájú àkókò yìí wípé níṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai náà ṣe ìkọlù sáwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti lé àwọn oníṣẹ́ láabi tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tó sì gbóhùn ìjẹ́ olóró kalẹ̀ lọ́wọ́ wọn. Nínú fọ́nrán táwọn ṣe àfihàn báyìí, ó ní ṣe àfihàn ti agbègbè tó pè ní Garin Farouk ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti lé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà kúrò ní ibùba wọn, tó sì bà gbogbo nǹkan ìní wọn tó fi mọ́ oúnjẹ tí wọ́n bàjẹ́ nínú ẹ̀ tí wọ́n dáná sun. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
Wetin dey for that mat? Huh? Wetin dey the mat? No dey burn this thing. What of lighter? Lighter, lighter.
No, this one, if you leave am, if you no burn am,
Abeg, bulldozer. Abeg, come destroy this house.
Sai zuba ka'idan hankali kai ya kashe wuta ɗin. Kai ya kashe wuta ɗin, ya bai mutu ba.
May e burn, idiot. They no gree make we stay in peace with our family for Nigeria.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí. Kí ètò ààbò ìpínlẹ̀ Kogi kó tún lè gbópọn sí i, ìjọba ìpínlẹ̀ náà ti kówó ńlá ra ẹ̀rọ dúróònù tí yóò máa ṣàwárí ibùgbé àwọn agbésùmọ̀mí agbébọn nínú gbọ́tà bá farasin sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Kogi lábẹ́ aláṣẹ àti olùdarí Ahmed Usman Ododo, ó ní wọ́n ti ṣe àṣeyọrí míì pẹ̀lú wọ́n ṣe kówó ńlá ra ẹ̀rọ dúróònù ètí wọ́n ní yóò máa ṣe àwárí àwọn oníṣẹ́ láabi agbébọn ní gbogbo kọ̀rọ̀kọ́ndú igbó tá bá fi ara sìnkú sí ní ìpínlẹ̀ Kogi. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé níbi wọ́n ti ń sísọ lójú àwọn ẹ̀rọ ìgbàlódé dúróònù ọ̀hún ètí ìjọba ìpínlẹ̀ Kogi tó kówó rà, àtàlàyé tí wọ́n máa ṣe fún wa nínú fọ́nrán náà. Àwa máa fi ṣẹnu wa ń dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà tẹ̀yìn náà lórí àkọlé ọ̀rọ̀ fún ti àsìkò yìí, àbíròyìn míì tó bá tó kàn yín jù, ẹ bá fi sínú comment section, kájọ máa dá sí i, ká mọ̀ kọ́ mọ lùkọ́ papọ̀, á mọ̀ fún lèsè ní wàrà sísà títí dìgbà tájọ máa pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Your Excellency, sir, other senior officers, invited guests. What you are about to see now is the drone takeoff. Once the drone take off, what you will see here, it is what the drone is seeing. When the drone gets to any point, even if it is going as far as Kaba Junction or 50 kilometers ahead, whatever the drone is seeing ahead, see it here. So please, let's kindly relax while the drone is about to take off. The screen will come up. The drone will go above 800 meters altitude. So it's just for you to know that if it is going to the forest to operate, the bad guys don't know it is coming. However, in our screen, we can see what the drone is seeing. So as you can see, the drone is gradually attaining a particular altitude where it will be safe. This is the minimum takeoff altitude because it is in a friendly area. It will not fly like this in the forest. It is flying like this at a lower altitude because this is where it is taking off from. So it is about to attain a particular altitude where it will proceed to the first target. Gradually, when we get to the first target, I'll be showing you where it is, and you yourself will see where it is, where you are familiar with in Kogi State. Beneath it, you see several bottles which is serving as a simulation of what the bomb will look like when it is going. When it's coming back to land, you will see how it will be dropping the simulation bomb.
For you to see that that is how it will drop and it will explode in the enemy area. Sir? No, sir. It has not gotten to the altitude. If you get to the altitude, this is just the takeoff. The takeoff is manually. Our fellow drone pilots are operating it for it to the safe altitude whereby the bad guys can't bring it down. So once it attains that safe altitude where
ALF Yorùbá TV.